Gbọ́lápamọ́. Ǹjẹ́ ẹ̀yin tí wo Gbọ́lápamọ́? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review lónìí. Eléyìí tí mo mú wá fún yín, Gbọ́lápamọ́ ni látòrí Yorùbá Plus. Níbẹ̀ lẹ ti máa rí ìwò. Ẹ̀yin tèmi, ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni? Èmi á ní pé bẹ́ẹ̀ nítorí pé ẹ máa gbádùn ẹ̀. Ó ta ta mí ta dòmídòdò, ó dùn, ó ṣe kí ni, ó mọ́pọlọ wá. Ṣé ẹ rí àwọn ibi tí mo fẹ́ràn sí ni ibi tápá ti ń ṣe bí wèrè tó ṣe ó gbowó àjọ wá sọ pé ìwọ ya wèrè lọ́sàn-án gan. Ẹ̀yin tèmi, ẹ mò ń bọ̀, mi ò tí ì dé. Kí ló máa ṣẹlẹ̀ sí apá? Kí ni ó máa ṣẹlẹ̀ sí Ògbólúkẹ́? Ògbólúkẹ́ tó jí mathematics set, math set, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Ẹ mọ̀ wípé Ògbólúkẹ́, wọn àtìyàwó ẹ̀ pẹ̀lú ọmọ wọn, wọ́n ń face difficulty tó jẹ́ wípé wọn ò lówó lọ́wọ́ tí láti fi tọ́ ọmọ, tó jẹ́ pé ó ń jalè, ìyá ń jalè, bàbá ń jalè kiri ni láti lè fi tọ́ ọmọ. Àmọ́ ọmọ yẹn náà ni wá ṣe okùnfà wípé wọn ò fi ní owó lọ́wọ́. Ṣé wá rí apá náà tí ó lọ gbàjọ alájọ, tó gbàjọ lọ́wọ́ àwọn alájọ, tó wá nóhùn ya wèrè, kí ló máa padà ṣẹlẹ̀ sí? Ẹ mọ̀ pé Marvins Tòkunbọ̀ ó ní bàbá apá. The man na dey always enjoy the man. The man dey always make sense, e dey funny. Ṣé rí Ògbólúkẹ́ náà? Ẹ mọ̀ pé àwọn náà funny. Gbogbo wọn combo yẹn, wọ́n ṣe kó wọn papọ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí Tòkunbọ̀ náà, Marvins, torí pé òun ni bàbá apá tí ó kọ̀ tí ó dẹ̀ tọ́ àwọn ọmọ yẹn, kò jẹ́ wípé ó dà pé ẹnu ẹ̀ ò ká àwọn ọmọ ẹ̀ ní. Ṣé wá rí Ògbólúkẹ́ náà, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Ṣé ọmọ yẹn máa padà fi ara ẹ̀ sílẹ̀ pé kóun ṣaláìsí kí ayé wọn lè dáa? Nítorí pé wọ́n ti dàgbà already. Ògbólúkẹ́ ti dàgbà already. Àgbádùn mélòó ló tún fẹ́ gbádùn? Nígbà tọ́mọ yẹn bá wá ṣaláìsí, ẹ mọ̀ wípé wọ́n máa di àgàn ní. Ọlọ́run máa ṣe wá ní àgàn alẹ́. Wọn ò ní ní ọmọ, ọmọ kan ṣo tó gbé dání náà nìyẹn tó jẹ́ pé wọn ò rí tọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ Gbọ́lápamọ́ jẹ́ eré àgbéléwò tí ẹ máa kẹ́kọ̀ọ́ nú ẹ̀ o, tí ẹ máa gbádùn. Ṣẹ́ rí, ó funny, ó dẹ̀ dùn, ó make sense. Ó kọ́ mi pé, ó kọ́ ni pé tí ìpọ́njú bá wà, ká máa mọ bí a ṣe máa máa ṣe, kí a mọ àwọn nǹkan tá a máa máa, ìwà tá a máa máa wù, torí wípé nígbà tí wọ́n attack woman yẹn wípé ó jí aṣọ ọmọ yẹn, ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ, ó jẹ́ ọ̀rọ̀ tó tóbi gidi gan ni, wípé ẹni tí ó bá jí nǹkan lẹ́ẹ̀kan, tó bá ní pé sójà lá ní pé aṣọ olè ló dà borí and all that stuff. Ṣé rí nǹkan tí èmi máa sọ ni wípé Ọlọ́run kó ṣàánú kí àdánwò tó ju ẹ̀mí wa lọ kó máa kọ́ lọ́ máa gbé bá wa. Òun ni ọ̀rọ̀ tàwọn Ògbólúkẹ́ àti ìyàwó ẹ̀. Ṣé wá rí ti tapá? Èmi ò tí mọ̀ bí tí tapá máa ṣe kíní sí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Tí ẹ bá fẹ́ rí apá kejì wẹ̀ yẹn, ṣáà ti kọ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe kíní, tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún lórí Yorùbá Plus. Ẹ jẹ́ ń dárúkọ àwọn òṣèré wa tí ó kópa nínú eré àgbéléwò yìí fún ẹ̀yin tí ẹ bá tí wò ó. Àwọn ni Tósìn Ọláníyàn. Ẹ mọ̀ pé Tósìn ò gbádùn. Tósìn the lady get ṣoko. Òun àti ọmọ Ògbólúkẹ́, ọmọ Marvins, ẹ má bínú, àwọn ni wọ́n jọ ń ṣe wèrè káàkiri, àwọn ló ń ṣèké kiri wípé Ògbólúkẹ́ jí math set. Sanusi Isiaq wọn bẹ̀yìn Àpàǹkúfọ̀, Sọ́líù Ṣọlágbadé, àwọn ni Ògbólúkẹ́, Tókunbọ̀ Marvins, ẹ mọ̀ the man ẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n gbàsìkò yín. Níbí ni mo máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Èmi á máa ní ibi tẹ̀sí rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo ẹ báyìí lájọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.